Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa reflection. Reflection to me, mi mọ Yorùbá ẹ̀ much ju pé ní ẹ̀kọ̀ọ̀kan ká kàn jókòó by ourselves, ká ro ìgbésí ayé wa, ká rò ó láti ìgbà èwe wa, ká rò ó dé ìgbà tí a wà nísìnyí, ká wo àwọn nǹkan tá à ń ṣe. Is it positive? Is it negative? Because sometimes I do that. I'll be by myself, màá kàn jókòó, báwo ni mo ṣe ń lo ìgbésí ayé mi? Am I still making the same mistakes tí mo ti ṣe láti ìgbà tí mo wà ní sisi? Ṣé mo ṣì ń ṣe àwọn mistake yẹn sìn? Báwo ni mo ṣe ń tọ́jú ara mi? Báwo ni mo ṣe ń tọ́jú àwọn èèyàn tó súnmọ́ mi? Báwo ni mo ṣe ń ṣe sí ọkọ mi? Báwo ni mo ṣe ń ṣe sí àwọn ọmọ mi? Mi ì tí ì lọ́mọ ọmọ, but màá ní lágbára Ọlọ́run. Báwo ni mo ṣe ń ṣe sí àwọn ẹbí? Báwo ni mo ṣe ń ṣe sí àwọn ọ̀rẹ́? Ibi iṣẹ́ tí mò ń ṣe, home health, báwo ni mo ṣe ń ṣe sí àwọn patients mi? So ẹ̀kọ̀ọ̀kan mo kàn máa jókòó, máa rò, because a lot of times we can't be making same mistakes tá a ti ṣe ńgbà tí a wà ní in our 20s, 30s, 40s, 50s, kí wọ́n dẹ̀ wà 60s or more, kó sì máa ṣe mistake yẹn. Am I taking care of my health? Ṣé mo lọ ń rí doctor mi déédéé? Ṣé mò ń lo àwọn vitamins mi déédéé? Ṣé mò ń jẹun tó dáa síra mi? What about stress? Kí ni mo máa fi ń cope fún coping mechanism fún stress? Because kò sí ẹni tí kò kí ń wà stress out nígbà míì. Ṣé mo máa lọ ń ṣe àyẹ̀wò sára mi, physical examination, yearly nígbà míì? Ṣé mò ń ṣe mammogram mi, pap smear mi, ṣé mò ń ṣe? Ṣé tí n bá tọ̀, mò ń wo ìtọ̀ mi, colour ìtọ̀ mi? Ṣé mò ń ya ìgbẹ́ déédéé? Báwo lójú mi ṣe rí? Ṣé mo ṣe ń fi ojú ríran dáadáa? Etí mi kọ́, ṣé mo fi ń gbọ́ràn? Báwo ni mo ṣe ń digest oúnjẹ tó? Ṣé oúnjẹ máa ń dúró sí mi lára, àbí mo máa tètè lọ sí restroom, mo máa yà á dànù? Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, at this age, ó yẹ ká máa wò ó, ká má yẹ kí a fi ayé kó gbà wá lọ́kàn, because ara wa bíi mọ́tò ni. A lè máa gbé mọ́tò jáde lójoojúmọ́ ká má fepo sí, nutrients. A lè máa gbé mọ́tò jáde lálẹ́ ńsìn ká má tan headlamp wa. Báwo la ṣe fẹ́ ríran? Windscreen wa, ojú wa, ṣé a nù dáadáa ká lè ríran dáadáa? Ṣé wọ́n kọ lẹ́tà sí wa láti ọ̀dọ̀ dókítà wa pé ó yẹ ká wá ṣe ìyẹ̀wò sára wa? Ṣé a ráyè láti lọ? Ṣé a ní life insurance? Ṣé a ní health insurance? Gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn ló yẹ ká máa rò nísìn ní age tá a wà yìí. Even you might be 30, you might be 40 or your 50s or your 60s, once in a while, ó yẹ ká jókòó, ká wo reflection nípa ara wa. Báwo la ṣe ń ṣe sáwọn ọmọ wa? Ṣé a jẹ́ good role model fáwọn ọmọ wa? Ṣé àwọn ọmọ wa lè gbàdúrà pé irú wa ni káwọn fẹ́? Ṣé wọ́n lè emulate wa? Ká má tanra wa jẹ, because a lot of people, wọ́n máa ń tanra wọn jẹ and wọ́n á gbàgbé pé every day là ń grow older, but are we growing up? Ṣé à ń fa stress ayé wa pẹ̀lú àwọn tí à ń jókòó tì tá pè láwọn ọ̀rẹ́ wa? Ṣé à ń fa stress sí ayé wa pẹ̀lú ọkọ àbí ìyàwó àbí ẹbí àbí ọmọ pàápàá? Because sometimes you can love people from afar. You don't have to invite them to your life. Anybody tó bá máa stress wa, tí kò ní jẹ́ ká wà peaceful, a need wọn nínú ayé wa, because there's one life to live. Kò sí duplicate o. Ṣé àwọn nǹkan tá à ń ṣe, tá a bá ro nǹkan tá à ń ṣe, is it a nightmare or good memory? Ṣé a wà sneaky pẹ̀lú àwọn nǹkan tá à ń ṣe ńgbà míì tá a fẹ́ kí etí méjì gbọ́, tó yẹ pé nǹkan ìdọ̀tí là ń ṣe, A dẹ̀ ń tanra wa jẹ pé kò sẹ́ni tó mọ̀, because ẹlòmíì á ṣe nǹkan báyìí, á rántí nǹkan yẹn, ọkàn á dẹ̀ bàjẹ́. Ìgbà míì, desperation máa ń jẹ́ kí èèyàn ṣe nǹkan tí kò yẹ kó fẹ́ ṣe o, but we can't continue making that mistakes every time. Ṣáà ń prioritize nǹkan tá a fẹ́ ṣe, because kó tó sọ pé ká báwọn mú aṣọ ẹbí ń sìn, for example, ṣé a ti kówó ilé wa sẹ́gbẹ̀ẹ́ kan? Ṣé a ti kówó oúnjẹ tá a fẹ́ jẹ sẹ́gbẹ̀ẹ́ kan? Ṣé a ti san life insurance wa? Ṣé a ti san health insurance wa? A lot of times we need to sit down by ourselves and do a reflection of our life. Ẹni méjì ò kí ń pàdánù ọ̀rọ̀ o. A lè máa tanra wa o, because à ń wora wa nínú mirror, apọ́n yòyòyò, ebony ni wá. Ẹ má yẹ ká tanra wa. Body làwọn èèyàn ń rí o. What about our engine nínú? Ṣáà ń take care of it? Àwọn ọkùnrin, ṣé wọ́n ń ṣe prostate test fún àwọn ọkùnrin? Àwọn obìnrin, mammogram kọ́, pap smear ńkọ́, EKG ńkọ́? Because ṣáà tẹ̀ tún ṣe exercise, brain exercise náà wà, because ìgbà míì stress ó máa affect brain wa, but a lot of time náà, àfọ́fà ló máa ń fa stress ní ayé wa, because nǹkan tí a lè afford la máa lọ gbé sáyà. Do we know how to say no nígbà tó yẹ ká sọ no? Do we know how to say yes nígbà tó yẹ ká sọ yes? Kì í ṣe maybe. Ṣáà ń tọ́jú ara wa? Fly first, love yourself. Ṣáà love ara wa, because we cannot pour from empty cup o, because tá a bá tọ́jú ara wa, a lè tọ́jú ẹlòmíì. Torí ẹnìkan tí mo máa ń sọ fún àwọn patient mi, ìgbà míì ó lè jẹ́ ọkọ ló sick, ìgbà míì ó lè jẹ́ ìyàwó ló sick. I've seen a lot of times, ẹni tó ń tọ́jú yàn òun ló kọ́kọ́ máa kú before ẹni tó ń tọ́jú. Torí ẹ̀ tí máa lọ sọ́dọ̀ àwọn patient mi, tẹ́pọ̀ ọkọ ló sick, màá sọ fún ìyàwó, màá béèrè lọ́wọ́ ẹ̀: ṣé ò ń tọ́jú ara ẹ̀? Ṣé ò ń jẹun déédéé? Ṣé ò ń lo oògùn ẹ̀ déédéé? Ṣé ò lọ ń rí doctor déédéé? Because if you focus on your husband, tí wọ́n bá ṣẹlẹ̀ sí ẹ, ta ló fẹ́ tọ́jú husband ẹ? So ẹ má yẹ ká gbàgbé ara wa. Kò sẹ́ni tó lè like wa ju ara wa lọ o. Àwọn ọmọ wo lè like wa ju ara wọn lọ? Ọkọ wa ò lè like wa ju ara ẹ̀ lọ. Ìyàwó ò lè like wa ju ara ẹ̀ lọ. Ẹbí ò lè like wa ju ara wọn lọ. Ọ̀rẹ́ ò lè like wa ju ara ẹ̀ lọ ọ̀ ju ara wọn lọ. Ẹ má yẹ ká tanra wa. Ẹ má yẹ kí a fi ayé kókó sí wa lọ́kàn láti gbàgbé ara wa. Ẹ yẹ ká tọ́jú ara wa, because ọlọ́mọ yẹ kí nǹkan kan ṣẹlẹ̀ síyàn, kò sẹ́ni tó máa wà ń bẹ̀ fún yàn o. Ìgbà ló máa rí excuse oríṣiríṣi. Tá a bá ń ṣiṣẹ́, má yẹ ká ṣiṣẹ́ tó máa ju ẹ̀mí wa lọ. Ẹ yẹ ká ṣiṣẹ́ tá a máa fi lè gbádùn owó tá à ń ṣiṣẹ́ fún. Ká lọ fún vacation, ká jẹun tó dáa. Ẹlòmíì kò lè jẹun tó dáa sínú ara ẹ̀ bọ́n, á máa kówó yẹn jọ, á máa kówó yẹn jọ, ọlọ́jọ́ á wá dé, ẹlòmíì ló máa bá náwó yẹn. Ẹ yẹ ká tọ́jú ara wa. Ẹ yẹ ká ṣe òdodo fúnra wa. A lè purọ́ fúnra wa. Bá ṣe ń purọ́ fún àwọn ẹlòmíì, kò yẹ ká purọ́ fúnra wa o. A lè máa wọ jeans kiri o, ká máa wọ kọ́mú push up bra. Ẹlòmíì á bọ́ bra sí ọyàn ẹ̀, ibi ìdodo ẹ̀ ló ti máa bá bọ́. Tó bá di ní alẹ́, tá a bá fẹ́ lọ sí party, gbogbo la máa push ẹ̀ up, la máa pack ẹ̀, la máa fi shimmering sọ́rùn, lójú máa sọ̀rọ̀. Eyelashes ẹlòmíì ó máa dàbí pé ó fẹ́ fò ni. Engine nǹkan, body ni àwọn èèyàn rí níta o. People can wọ́n lè máa compliment wa: "You so beautiful, you so handsome, cute, youthful," but ẹ má yẹ ká wà carried away. Ẹ ká tọ́jú ara wa, ẹ ká invest nínú ara wa. Àwọn ọmọ tàbí yìí, ìmọ̀ wọn tara ẹni nìkan ni mostly wọ́n mọ̀ o. Ọmọ mi, ọmọ mi, ọmọ mi. Ẹ ká tọ́jú ara wa, because àwọn ọmọdé wọn á tọ́jú ara wọn kó tó rántí wa.
Ẹlòmíì, ìjọ́ wo ló ti gbúrò ọmọ ẹ̀gbẹ̀yìn tó suffer lé lórí, tó ṣe wàhálà lé lórí? Ìjọ́ wo ló ti gbúrò ẹ̀gbẹ̀yìn? Ìjọ́ wo lọmọ ẹlòmíì ti pè gbẹ̀yìn? Ìjọ́ wo ni ọmọ ẹlòmíì ti fún ní nǹkan gbẹ̀yìn? Gift ni o, kì í ṣe owó nìkan o, tó tiẹ̀ ti fún ní gift rèé. Ẹ ká tọ́jú ara wa, ẹ má yẹ ká tanra wa jẹ o. Invest in your body. Kò sí duplicate fún ẹ̀mí o. Tí wọ́n bá ti pajúdé báyìí, ó tán nìyẹn. But àní bọ́jọ́ lọ́jọ́ lọ, inú wa dùn, wàhálà wo jẹ́ ní já sí asán. But ẹ má jẹ́ kí afẹ́ ayé kókó sí wa ní ọkàn, because 4 hours ní party ń gbà mí o, 6 hours ẹ rẹ́rìn-ín. Ẹlòmíì á gbaṣọ 450, 350, 250, ṣó lè afford ẹ̀? Ẹ jó ní party, Sàláwà Àbẹ̀ní, àjọ Àyùbá, àjọ gbogbo ẹ̀, Davido wà ń bẹ́ẹ̀ nǹkan, Tekno, gbogbo ẹ̀ là ń jó ń sàmà rock ẹ̀ down ni, D'banj, Flavour, P Square, Tẹ́ni, gbogbo ẹ̀ là ń bá wọn jó o. Àwa 50s, 60s, 70s, a ṣe ń rock ẹ̀ down. Bẹ́ẹ̀ má yẹ ká purọ́ fúnra wa, yẹ ká tọ́jú ara wa. Bó ta bá jójójó náà, ilé là ń lọ padà sí, ta tó wà máa ronú pé kí la ṣe nǹkan tá a ṣe yìí fún. Ẹ má yẹ ká ṣe nǹkan tó máa fún wa ní nightmares, tó yẹ pé a máa wò pé, "Ah ah, kí la ṣe kíní yìí fún?" Ẹ ká máa pause ká tó ṣe nǹkan tí nǹkan máa tó bá máa wà detrimental to our life. Ẹ má yẹ ká ṣe. Wọn mú yàn sí o, kí yàn sọ no o, just say no. Àwọn tó bá máa like yàn, wọ́n á like yàn. Àwọn tó dẹ̀ ní like yàn, too bad. Bó jẹ́ má jẹ́ ká nira wa lára fún anybody. Nǹkan tá bá lè afford, tó bá gbé wá síwájú wa, kò bá jẹ́ jewelry, kò bá jẹ́ bàtà, kò bá jẹ́ aṣọ, let us learn to say no. I've told people no rí. Tó gbàṣọ 400 wá, mo ní mi lè afford ẹ̀, because mi like gbèsè. Ibẹ̀ lọ́kàn mi máa wà, and gbèsè ńgbà mi, ó máa ń fa stress síyàn lọ́kàn. Stress á tún fa blood pressure. So therefore, I will just say no to them. Kan tí bá dẹ̀ ní, máa fún wọn. Tó bá dẹ̀ sọ pé àwọn tún ní tó less tágbára mi ká, má bá wọn rà. I don't have anything against pé kí wọ́n bá yàn máa ṣọ o, but kí wọ́n mú aṣọ pẹ̀lú ọgbọ́n orí ni èmi ń sọ. Mi lè ní ra mi lára láti máa ṣọ pẹ̀lú anybody. Kò bá jẹ́ ìyá mi, kò jẹ́ bàbá mi, kò jẹ́ ẹ̀gbọ́n, kò jẹ́ àbúrò, I will just say no. Bí ọmọ láti ronú pé báwo mo ṣe fẹ́ sanwó mọ́tò mi ná, báwo mo ṣe fẹ́ sanwó ilé, báwo mo fẹ́ ṣe san insurance money mi, because mi fẹ́ kàn ṣẹlẹ̀ sí mi kọ́ ṣe káwọn ọmọ mi máa ṣe GoFundMe fún mi. I don't want that in my life. I want to have health insurance, kí n délé kóúnjẹ wà nínú ilé. So àwọn ẹni priority mi. So I've learned to say no to a lot of people, and you should learn how to say no to. No yàtọ̀ sí maybe o. No is no. Just learning. Ẹ yẹ ká tọ́jú ara wa, ẹ yẹ ká tọ́jú ara wa o, ẹ yẹ ká tọ́jú ara wa. Kò sí duplicate fúnlé ayé yìí o. Once we are gone, we are gone. Àwọn aláyé máa máa ṣayé wọn lọ o. Ẹlòmíì, ọjọ́ kan ló máa fi sunkún o, ọjọ́ kejì báyìí, party tu àríyá ti bẹ̀rẹ̀ nìyẹn o. So ẹ jẹ́ ká tọ́jú ara wa o. Sit down once in a while, kẹ́ wo àwa, ká wo bá ṣe ṣe ilé ayé wa. Ẹni méjì ò ń pàdánù rọ o. Àwọn tó ń pa wọ́n mọ̀ bí ìwọ tó tẹ̀ ń pa fún ò mọ̀ o. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. That's all I have to say today. Ayọ̀ ní tiwa o, àní rí ìbànújẹ́ o. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa, àdẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out. Ire o.